Mi kò gbọdọ̀ bàjẹ́ lójú rẹ o bàbá.
Gbogbo ogun tó ń jà mí lábẹ́nú. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀. Èdùmàrè gbé mi lékè gbogbo ogun kó tó di pé wọ́n bà mí láyé jẹ́.
Gbogbo ogun tó ń jà mí lábẹ́nú. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀. Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bà mí láyé jẹ́.
Ogun ilé ṣòro mú àti ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbani lójoojúmọ́. Ìka tí mo fi aṣọ bò mọ́ra ní gbogbo ìgbà. Kòkòrò tó ń jẹ́ fọ́ ọ, ọ̀rẹ́ níbo ló ń gbé? Ṣebí lára ẹ̀fọ́ ni. Ogun tó jà mí lábẹ́ aṣọ, èyí tó ń bẹ ní kọ̀kọ̀ tí kò fojú sí gbangba. Èdùmàrè
Gbé mi lékè gbogbo ogun kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́.
Ó tó di pé
Wọ́n ó bà mí láyé jẹ́. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, ètò The More You Live, The More You Learn. Bá a bá ṣe ń gbé lórí èpè yìí, bẹ́ẹ̀ la mọ̀ kẹ́kọ̀ọ́. Irú ẹ̀kọ́ wo ni wọ́n ń kọ́ lára yín, daddy? Irú ẹ̀kọ́ wo ni wọ́n ń kọ́ lára yín, mummy? Irú ẹ̀kọ́ wo lẹ̀yin gan ń kọ́ láti ara èèyàn? Ìṣubú tẹ́ ẹ ṣu lọ́jọ́ sí nípa lórí ìgbéyàwó yín, ṣé kò ń ṣẹ̀kọ́ táwọn ọ̀rẹ́ yín kọ́ yín ló bì yín ṣubú? Ọ̀rẹ́ yín tó ṣubú ń jọ́ sí, ṣé kìí ṣe ìmọ̀ràn tẹ́ ẹ gbà á ló bì í ṣubú? Ẹ jẹ́ ká máa wo irú ìmọ̀ràn tá a bá máa fún àwọn èèyàn. Ẹ jẹ́ ká tún máa wo irú ìmọ̀ràn táwa gan máa gbà fún ilé ayé ara wa. Ẹ jẹ́ ká máa sọ ìwà wò, torí ìwà lásán ó máa ń ba ọmọlàkejì nínú jẹ́ pé àá ṣé mi ló wá yẹ kí lágbájá tún padà sí báyìí fún? Ẹ̀yin náà mọ̀ wípé àá mi ò dísàfúró ilé lọ́wọ́ lágbájá tó yẹ kó lè le tó bẹ́ẹ̀ ṣá, ṣé condition náà ló dẹ̀ wá mẹ́ja kápò to this extent? Ẹ jẹ́ ká máa sọ ìwà wò, ká máa sọ ìmọ̀ràn gbà, ká máa sọ ìmọ̀ràn fún èèyàn, kí Ọlọ́run kó wà pẹ̀lú wa. Orúkọ tí tèmi ni Ìyáàfin Victoria tó ń sọ̀rọ̀ láti orí ètò The More You Live, The More You Learn láti orílẹ̀-èdè Israel. Tí ẹ bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní orí ètò yìí tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe. Tẹ́ ẹ bá wo program yìí ní orí WhatsApp, blue link tó wà lórí picture video tẹ́ ń wò yẹn, ẹ bá ní click lé lórí, á gbé yín lọ sí YouTube channel wa. Ẹ bá ní subscribe sórí red button yẹn, subscribe, á tún gbé notification bell wá, ẹ bá ní click lé lórí. Àjọṣepọ̀ ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ń dá sọ̀rọ̀ tiwa, Ọlọ́run á máa dá sọ̀rọ̀ tìyín náà. Kí la wá mú wálé ní o? N tá mú wálé ní ni fífi ọmọ lọ́sìn. Oríṣiríṣi wàhálà, ìdààmú, ìfòòró ló ti dé bálé ayé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn nípa fífi ọmọ lọ́sìn, tí a sì sọ àwọn ibi tí ó ti mọ́ àfẹ́tì àwọn ọmọ tá a fi lọ́sìn. Tẹ́ ẹ bá fi ọmọ mi lọ́sìn gbà míì, tẹ́ ẹ bá fi lọ́sìn sí lọ́dọ̀ tó bá jẹ́ni tó ní action, irú èmi sì tí ń bá pariwo ń sìn wọn á gbọ́n lé kẹta. Àwọn ọmọ mi mọ̀ọ́mọ̀ mi pé ìyá àwọn ọmọ ń pariwo. Tí n bá mọ́ ọmọ ọlọ́mọ sọ́dọ̀, tí n bá pariwo mọ́, ayé ẹ̀ ó là gàràrà. Ká ní ìyá ẹ̀ ò kí ń pariwo mọ́, ká ní bàbá ẹ̀ ò kí ń pariwo mọ́. Ara yára ó là gàràrà pé yé, ṣé èsè bóbìnrin ìfẹ́ rọ mímì? Bẹ́ẹ̀ èmi ò ní lọ́kàn láti rọ mi. Ìwà ti tèmi ni, èmi máa riwo pa dáadáa. Ó wà nù ìṣe títí tèmi pé mo máa ń pariwo. Àwọn ọmọ mi dẹ̀ mọ̀ fún mi pé ìyá àwọn ọmọ ń pariwo. Wọ́n mọ̀ ìgbà tí mo bá ń bínú, wọ́n mọ̀ ìgbà tí mo bá ń pariwo for fun. So ọmọ ọlọ́mọ ò lè mọ̀, á kàn mọ́ sá kíjókíjókíjó, ọkàn rẹ̀ ò ní balẹ̀. Nípa fífi ọmọ lọ́sìn, á sọ àwọn disadvantages tó wà tọ́mọ téèyàn bá fi lọ́sìn máa ń rí àti àwọn ìpalára tó wà lórí fífi ọmọ lọ́sìn. Àbúrò tẹ̀gbọ́n-tàbúrò ọkùnrin kan wà. Ẹ̀gbọ́n bí ọmọ ọkùnrin, obìnrin míì pé wọ́n jẹ́ ará abúlé. Ó fi ọmọ rẹ̀ obìnrin sọ́dọ̀ àbúrò rẹ̀ tó ń gbé nígboro kó máa lọ sí school. Àbúrò rẹ̀ ọkùnrin yẹn, family tiẹ̀, ọ̀dọ̀ ẹ̀ ni àwọn ọmọ rẹ̀ yẹn gbé. Ọmọ yẹn gbé lọ́dọ̀ ẹ̀, ó sì primary school, secondary school, títí tó fi lọ síléèwé gíga. Àwọn tó súnmọ́ wọn náà mọ̀ pé bàbá rẹ̀ original ń bẹ lábúlé.
Pé bàbá tó ń gbé lọ́dọ̀ yìí, pé àbúrò bàbá ẹ̀ ni. Wọ́n ń ṣe dáadáa síra wọn, physical feel, pé kẹ́ ń bá rí wọn á mọ̀ pé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin wọn. Àmọ́ ńgbà tí arábìnrin yìí tó ṣetán láti lọ sí ilé ọkọ, bàbá tó mọ̀ sí, ńgbà tí ì ṣe pé bàbá tó bí lọ́mọ ti kú, òun expect pé òun ló yẹ kóun jókòó níjókòó bàbá fún ọmọ yẹn ní ọjọ́ ìgbéyàwó. Àmọ́ bàbá tó bí lọ́mọ ló wá jókòó as bàbá ní ọjọ́ ìgbéyàwó. Ibi tí atayanyan gan ti wáyé nìyẹn. Ó wá wòó pé gbogbo effort òun, òun ló ń tọ́ láti primary school dé secondary school, university, títí tó fi wá sí tán ipò ń lọ ilé ọkọ. Bàbá ò tiẹ̀ wá lè fún òun ní the last ọ̀nà yẹn kan tiẹ̀ kan jẹ́ kí o gbayé mọ̀ pé òun ló ń ṣiṣẹ́ ìdébi tó dé yìí. Ọmọ sáà lọ ilé ọkọ, àsínú àbúrò bàbá arábìnrin yìí ò dùn sí bí ó ṣe jóun ló ṣàdúrà fún ní ṣàdúrà bàbá. Ńgbà tárábìnrin lọ ilé ọkọ, ó délé ọkọ, kò gbọ́ pa kò gbọ́ pọ̀, ọdún kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, títí dọdún 10. Ń kò wá dọdún 10, ń lọ sọ́spítà. Àwọn dókítà ń sọ fún yín pé àyẹ̀wò táyẹ̀wò yìí, kò sí nǹkan tó ṣe ìyá wa, kò sí nǹkan tó ṣe ẹ̀yin náà daddy, ara ẹ̀yin méjèèjì ló dá pé ẹ̀yin méjèèjì bí bẹ́ẹ̀ ṣe ń kóná bora yín tí náà wà jó iná ni kò yé wa. Ọkùnrin yẹn wá wò pé kí ló ń lè ṣe, yóò ń tiẹ̀ gbọ́ sí ara òun wò ń tajà rè. Bó ṣe mú ìkànnú àwọn ọmọ kéékèèké tán rìn súnmọ́ ìyàwó ẹ̀ ládùúgbò, àǹtí o, àǹtí, ẹ̀yin náà sábà àwọn ará Èkó pé wọn lè ṣe kán mọ̀ ní area sister, area brother, àwọn arábàǹbí ìyá, arábàǹbí bàbá, wọn á ṣàwàṣà ni. Ó kọ́mọ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Àwọn arábàǹbí àbúrò tí ìyàwó ń kó rọra, tí wọ́n àǹtí o, àǹtí o, àǹtí o, tí wọ́n ń ṣe dáadáa sí ládùúgbò. Àwọn ọmọ ní ọkọ ẹ̀ mọ̀ mú ìkànnú wọn, ó kó gbájiná tùbọ̀, ọwọ́ kan báyìí lárábìnrin yẹn lóyún. Ah, ìyẹn á wẹ̀ pé he nǹkan wá nú ẹbí tí wọ́n rí ló kàn dẹ̀ rọra bá wọn rí wẹ́rẹ́ yìí. Orí adé ò gbọ́dọ̀ sùn ta, inú ilé làwọn ọjọ́ mọ̀ gbé. Ah, òun ò ní lé yín lọ, ẹ̀yìn kan rọra sún ni kóun ó jókòó. Bí ó ṣàṣe ńgbà kò sá ní choice torí pé kò lọ́mọ, òun náà gbà ìpórí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé. Ó sún arábìnrin yìí jókòó. Bó ṣe wá dípò wá kún fàdúrà nìyẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kọ́lọ́n tó wá gbé kan àwọn aríran kan tán tó wá rí i pé àá, daddy yín ń kọ́? Daddy mi ń bẹ lábúlé. Àwọn rí i pé ní daddy méjì. Ẹ wò tó daddy òun gan pọ̀, kìí ṣe méjì mọ̀, àmì èèyàn kan tó tún wà very important nínú ayé òun tó dàbí bàbá lẹ́ni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ títí dàgbà. Ẹni yẹn ń kọ́, báwo ló ṣe jẹ́ sí i? Wọ́n lábúrò bàbá àwọn ni. Náà tún fẹ̀mí sọ́nà, náà fẹ̀mí sọ́nà náà. À, ogun tẹ́ ń jà yìí o, tí Ọlọ́run fi hàn àwọn ni pé àbúrò bàbá yìí yẹn ó lọ́wọ́ ń bẹ, àwọn ò kàn mọ bó ṣe jẹ́ ni. Bó ṣe wá di pé wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà ni nìyẹn. Kó tó wá di pé ọmọbìnrin yìí lálàá, ó rí àbúrò bàbá ẹ̀ tó wá ń ṣe bí ìtúsílẹ̀ fún un lójú àlá. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá padà ló ń fún un ní àwọn nǹkan tó dàbí nǹkan, wọ́n ṣàlàyé nǹkan tí ó rà tó jẹ́ pé tó bá ti gbé fún bàbá yìí, yóò mọ̀ pé nǹkan ètùtù, nǹkan ẹ̀bẹ̀ ni. So therefore, ilé ayé ọmọbìnrin yìí, bó ṣe kàwé tó, bó ṣe lówó tó, wọn ò jẹ́ kó fi ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú lo ilé ayé ẹ̀. Nítorí kíni? Nítorí ipò gbé lọ́dọ̀ èèyàn. Kì í sóun nìkan o. Mo ní bí àwọn mélòó kan náà tí màá tún sáré sọ sítórì wọn tí mi ò fi ní gbà yín lákòókò. Ọmọ kékeré obìnrin kan náà gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ fún gbogbo ọmọ ẹ̀gbọ́n ẹ̀ pátá, ó fún wọn lájẹ̀ẹ́ nípa mímọ́ ọmọ sọ́dọ̀ yìí náà ni. Mo gbà ládùúrà pé gbogbo ẹ̀yin sóore sóore, ẹ̀ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ní sí oore ṣe. Gbogbo ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó lọ gbé lọ́dọ̀ ẹ̀ pátá, ó fún wọn lájẹ̀ẹ́. Àwọn ọmọ yẹn wá ń fi àjẹ́ yẹn lòdì sí àwọn òbí wọn. Àwọn ilé ọlá wọn wá sọ́dàwòrò, àfìgbà tán jẹ́lé ọlá yẹn run. Nípa kí náà ni? Nípa mímọ́ ọmọ sọ́dọ̀. So ẹ jẹ́ ká ṣọ́ra, ká mọ bàbá sì máa fi ọmọ wa lọ́sìn. Ire ń bẹ nínú ibi, Ibi náà ń bẹ nínú ire. So therefore, ẹ jẹ́ ká máa mọ ojú oore tá a bá ṣe, ẹ sì jẹ́ ká máa mọ ojú èèyàn tá a bá máa fi ọmọ sí lọ́dọ̀. A ní ṣeun ṣe o, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún wa ló ń jẹ o. Ẹ̀yìn lágbára Ọlọ́run, máa tún ṣe ètò yìí tó máa ní abala kejì láìpẹ́, torí story pọ̀ lórí àwọn tán máa ń fi ọmọ sọ́dọ̀ èèyàn, àwọn tí wọ́n ń fi ọmọ sí, tí wọ́n lọ ń gbé lọ́dọ̀ èèyàn, irú àwọn ìjàmbá tí wọ́n ń rí, irú ìfàsẹ́yìn tí wọ́n ń rí lórí pé wọ́n lọ gbé lọ́dọ̀ èèyàn, lórí pé èèyàn wá gbé lọ́dọ̀ wọn. Ó bẹ ní ọ̀tún, bẹ́ẹ̀ ló ń bẹ lósì nínú kẹlòmíì kàdánwò nítorí pé ó lọ gbé pẹ̀lú èèyàn, àbí kẹlòmíì kàdánwò nítorí pé ó mọ́mọ sọ́dọ̀. Sóde àfọ̀, Ọlọ́run ọ̀gá àgbà wà pẹ̀lú wa o. Ọmọ aráyò ní fẹ́ gbà fún wa lóúnjẹ o. Bàbá ṣe ń lù ní ọmọ ọ̀dán. See you next time. I still remain your loyal girl, Victoria. See you next time. Bye.